Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ò mà ní di. Bákan náà ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Gbogbo ọmọ Yorùbá, bó lè dogun kó dogun, kó lè dìjà kó dìjà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn Fúlàní tún ti hùwà láabi wọn o. Wọ́n tún ti ṣiṣẹ́ láabi wọn. Kódà ẹ wò ó, wọ́n tún ti wà ní ìpínlẹ̀ Ayédàtí, ìpínlẹ̀ Èkìtì báyìí. Bẹ́ẹ̀ ni o, kódà gómìnà Ayédàtiwá, wọ́n ti fojú ẹ̀rí màbo. Ó ti ṣẹlẹ̀, àwọn ará ìlú ti bínú o, wọ́n ti ya bọ́ síta. Bẹ́ẹ̀ ni àwọn ará ìlú ti bínú, wọ́n ti ya bọ́ síta. Wọ́n ò tiẹ̀ wá ya bọ́ síta lásán. Níṣẹ́ ló lọ kojú gómìnà Ayédàtiwá ni o. Bẹ́ẹ̀ ni wọ́n lọ kojú gómìnà Ayédàtiwá látàrí bí Fúlàní ṣe ń ṣe wá báṣubàṣu tí wọn ò sì rí nǹkan kan ṣe sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ti ya bọ́ ọ̀dọ̀ gómìnà Ayédàtiwá tó ń pariwo pé ẹ wá nǹkan ṣe sí i, a ò lè máa bá báyìí lọ mọ́. A ò lè máa bá kí Fúlàní máa pa wá bó ṣe wù wọ́n tí ò dẹ̀ sí ẹni tó máa mú wọn lọ́wọ́ tàbí yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Kódà gómìnà Ayédàtiwá gan, ó ti di jìnnìjìnnì. Ẹ gbọ́ kí ló fa ìbínú yìí? Àwọn Fúlàní ni o. Àwọn Fúlàní wọ́n tún ti kó wàhálà wọn, wọ́n tún ti kó wọ̀lú, wọ́n tún ti kó wàhálà wọn, wọ́n tún ti kó wọ ilẹ̀ Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n tún ti ṣiṣẹ́ láabi, wọ́n ti ṣiṣẹ́ láabi o. Débi wípé wọ́n pa àwọn èèyàn márùn-ún, wọ́n pa àwọn ọmọ Yorùbá márùn-ún. Kí ló dé? Ṣé ẹ̀yin gómìnà wa ṣá ni mo sọ tẹ́lẹ̀, mo ní ó dàbí pé àwọn gómìnà wa, ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ dòdò, wọ́n ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá tí wọn ò dẹ̀ fi rí kankan ṣe. Ní Oǹdó wọ́n pa èèyàn márùn-ún, ìyẹn ní Àbà Òyìnbó, Àbà Òyìnbó community. Àwọn Fúlàní ti débẹ̀. Ní ìpínlẹ̀ Oǹdó wọ́n ti pa èèyàn márùn-ún, wọ́n ti pa èèyàn márùn-ún nípínlẹ̀ Oǹdó báyìí báyìí. Tí ẹ ò bá dẹ̀ gbàgbé, ṣe mọ̀ pé ìpínlẹ̀ Oǹdó yìí náà ni àṣírí àwọn ajínigbé kan náà ti tú, láti fi lè jẹ́ kó yé yín pé àwọn agbésùnmọ̀mí wọ́n ti sọ ìpínlẹ̀ Oǹdó, wọ́n ti sọ di warehouse, wọ́n ti sọ di ibi tí wọ́n ti lè máa dára tó wù wọ́n. Gómìnà Ayédàtiwá, ẹ wá nǹkan, ẹ bá wá nǹkan ṣe sí i. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò rèé tí Fúlàní á dẹ̀ fi pa wá run? Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò rèé tí Fúlàní á fi jẹ ilẹ̀ run níbi tẹ́ ẹ jọba lé lórí ní agbègbè Àbà Òyìnbó community? Bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Oǹdó, àwọn Fúlàní tún ti ń fi bẹ̀ ṣọṣẹ́, wọ́n ti ń fi bẹ̀ ṣọṣẹ́. Èyí ló wá mú kí gbogbo ará ìlú ó bínú tán síta. Èyí ló mú kí gbogbo ará ìlú jáde tán o, tán jáde tán láti sọ pé sẹ́ẹ̀ ó tó gẹ́, àwọn ò lè mú mọ́ra mọ́. Èyí ló mú káwọn ará ìlú pariwo. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ṣẹ́rí ibikíbi tá a bá ti gbọ́ wípé Fúlàní ṣiṣẹ́ ń bẹ̀, kí gbogbo àwọn ará ìlú kí wọ́n jáde tán, kó lọ sọ́dọ̀ kábíyèsí, kó fọ́n lọ sọ́dọ̀ kábíyèsí, láti ibẹ̀ kó gba State House lọ, kó lọ sí ọ̀dọ̀ gómìnà. Ẹ máa rí wípé ìgbà tó bá fúngun mọ́ àfiyèsí, tó fúngun mọ́dọ̀ kábíyèsí, kábíyèsí máa wá gómìnà jáde. Tàbí kí gbogbo wa kógi kàdá ká ya wọnú igbó ibi tó wà, á lè lé wọn. Torí bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bí ò ní dẹ́kun àti máa hùwà ìbàjẹ́ lórílẹ̀ bàbá wa. Now ẹ wo àwọn aráàlú ìsìn bó ṣe bínú tán tán dìde, wọ́n bínú gba Alágbàká government house lọ ni o. Bẹ́ẹ̀ ni wọ́n bínú gba ọ̀dọ̀ Ayédàtiwá lọ, nítorí tí wọ́n kọ́ kí ìjọba lè tètè wá nǹkan ṣe sí i. Bó ṣe bínú tán ṣe gba ọ̀dọ̀ Ayédàtiwá lọ sìn, ẹ máa rí as usual fake promise náà tún ni. Ó yà yín lẹ́nu. Ẹ má gbàgbé pé àwọn gómìnà gómìnà nígbà tí Ọ̀yọ́ náà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ṣe mọ̀ pé nígbà tí gómìnà máa jáde, press ní lójú jáde, àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, don't worry, a máa fish out gbogbo àwọn tó ṣiṣẹ́ láabi. Nígbẹ̀yìngbẹ̀yìn wọn ò réèyàn kankan fish débi pé fẹ́ réèyàn kankan meet. Àní Ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè, kó ní kálukú ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Torí ẹ̀ la ṣe ń pariwo. Ẹ rí bí ẹ ṣe ń ya lọ yẹn, kó jẹ́ pé Yorùbá Nation, Yorùbá Nation, give us our freedom, Yorùbá Nation, we want to go. Lẹ́ pa láriwo yẹn, lẹ́ ń pa lọ sí governor house. Ẹ máa rí i wípé orí oníkálukú wọn á straight, wọn á tètè mọ̀ pé Yorùbá fẹ́ bọ́. Ṣé rí bí ẹ ṣe ń ya lọ yẹn, ẹ kàn fẹ́ lọ stress ni. Àní kẹ́ ẹ máa pariwo Yorùbá Nation lọ. Ẹ máa rí wípé ìṣẹ̀lẹ̀ ibikíbi tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, bóyá àwọn Fúlàní ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni, ẹ wò kọ́ máa pariwo Yorùbá Nation la fẹ́ o, Yorùbá Nation la fẹ́ o, a fẹ́ bọ́ lóko ẹrú o, a fẹ́ bọ́ lọ́wọ́ àwọn Fúlàní o. Ẹ máa rí wípé àwọn gómìnà wọn á tètè mọ̀ pé òmìnira wa ti tó. Bẹ́ẹ̀ ni àwọn ìjọba Nàìjíríà gan á mọ̀ pé kò ń ṣe ṣeréṣeré, ìlú ti bínú tán. Torí nísìnyí bá ṣe yín lọ sí governor house, fake promise náà ló máa gbẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló ní à yóò Oǹdó, ìlú Oǹdó, ẹ dìde fúnra yín, ẹ má dúró de gómìnà. Bẹ́ẹ̀ ni o, ẹ dìde fúnra yín, Yorùbá Nation ló lè ṣe, no going back. Ó ga o, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀kẹ̀dẹ̀ wá lágbára, ó ti lẹ́tìkẹ́ báyìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ má jà gbàgbé pé ilé tó lọ. Bẹ́ẹ̀ ni, ẹ má jà gbàgbé pé ilé tó lọ o, nítorí wípé a ò lè fara da ìyà yìí mọ́. Yorùbá Nation is the only solution. No retreat, no surrender. Yorùbá Nation is what we want, because ṣẹ́rí olórí burúkú ọ̀pọ̀ ló pọ̀ nínú gbogbo wọn, wọn ò ṣetán láti gbé Yorùbá jáde, wọn ò ṣetán láti fún wa lórílẹ̀‐èdè wa. Àwa náà ò dẹ̀ ní sinmi láti máa pariwo pé Yorùbá Nation la fẹ́, give us our freedom. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation is the way. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, tí Ayédatiwa bá kọ̀ tí ò wá nǹkan kan ṣe sí i, ẹ̀yin ará ìlú, ẹ jẹ́ ká dìde fún òmìnira wa. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà kó jáde láti defend ara wọn. Bẹ́ẹ̀ ni, kí wọ́n jáde, kó má jẹ́ pé àwọn díẹ̀ ni ó kàn máa wá tó máa máa sọ̀rọ̀. Torí ẹ̀ la ṣe ń sọ wípé mega rally tó ń bọ̀ yìí, ẹja túyáyá, ẹja túyàyà, ẹja jẹ́ kó mọ̀ pé Yorùbá Nation is the only solution. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè mi o. La fi ń kí yín pé ó dàbọ̀.